Ẹ káàsán ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàsán olùkọ́ wa.
Ẹ káàsán ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàsán olùkọ́ wa.
Ṣé dáadáa ni?
Dáadáa ni.
Lọ́sàn-án yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa orin ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà. A ti kọ́ tẹ́lẹ̀, lóòótọ́ ni àbí lóòótọ́ kọ́?
Lóòótọ́ ni.
Ṣùgbọ́n lénìí mo fẹ́ ká jọ kọ́, ká tún kọ́ àwọn tó wà nílé, àwọn tó jẹ́ bí ẹgbẹ́ wa náà tí wọn ò mọ̀, ká kọ́ wọn. Lọ́jọ́ míì àwọn náà lè kọ́ ní èdè Yorùbá. Orin ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà tí mo bá ti ń kọ́, tí mo bá ti ń sọ, ẹ máa sọ tẹ̀lé mi ká tún kí gbogbo wa tó jọ kọ́ papọ̀. Dìde ẹ̀yin ará.
Dìde ẹ̀yin ará.
Wá jẹ́ pé Nàìjíríà.
Wá jẹ́ pé Nàìjíríà.
Ká fìfẹ́ sin ilẹ̀ wa.
Ká fìfẹ́ sí ilẹ̀ wa.
Pẹ̀lú okun àti ìgbàgbọ́.
Pẹ̀lú okun àti ìgbàgbọ́.
Kí iṣẹ́ àwọn akọni wa.
Kí iṣẹ́ àwọn akọni wa.
Kó má ṣe já sásán.
Kó má ṣe já sásán.
Ká sìn ín tọkàntara.
Ká sìn ín tọkàntara.
Ilẹ̀ tómìnira wà.
Ilẹ̀ tómìnira wà.
Àlàáfíà sọdọ̀kan.
Àlàáfíà sọdọ̀kan.
Ó yá, ẹ jẹ́ ká wo ẹ̀jẹ́ orílẹ̀-èdè tí àwọn olóyìnbó ń pè ní The Pledge. Mo jẹ́jẹ̀ẹ́ fún orílẹ̀-èdè mi Nàìjíríà.
Mo jẹ́jẹ̀ẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà.
Láti jẹ́ olódodo.
Láti jẹ́ olódodo.
Ẹni tí ó ṣe é fọkàn tán.
Ẹni tí ó ṣe é fọkàn tán.
Àti olótìítọ́ ènìyàn.
Àti olótìítọ́ ènìyàn.
Láti sìn ín pẹ̀lú gbogbo agbára mi.
Láti sìn pẹ̀lú gbogbo agbára mi.
Láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀.
Láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀.
Láti sa.
Láti sa.
Ipá mi gbogbo.
Ipá mi gbogbo.
Fún ìṣọ̀kan rẹ̀.
Fún ìṣọ̀kan rẹ̀.
Àti láti gbé e ga.
Àti láti gbé e ga.
Fún ìyìn àti ògo rẹ̀.
Fún ìyìn àti ògo rẹ̀.
Kí Ọlọ́run ràn mí lọ́wọ́.
Kí Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ó yá, ẹ jẹ́ ká kọ́ o. Ẹ jẹ́ ká dúró dáadáa. Lẹ́yìn méjì, gbogbo wa á kọ orin ẹ̀yẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan, èjì.
Dìde ẹ̀yin ará, wá jẹ́ pé Nàìjíríà, ká fìfẹ́ sílẹ̀ wá pẹ̀lú àti ìgbàgbọ́. Kí iṣẹ́ àwọn akọni wa kó má ṣe já sásán. Ká sìn tọkàntara ilẹ̀ tómìnira wa, àlàáfíà sọdọ̀kan.
Ẹ jẹ́ ká ka ẹ̀jẹ́.
Mo jẹ́jẹ̀ẹ́ fún orílẹ̀-èdè mi Nàìjíríà láti jẹ́ olódodo, ẹni tí ó ṣe é fọkàn tán àti olótìítọ́ ènìyàn, láti sìn pẹ̀lú gbogbo agbára mi, láti sa ipá mi gbogbo fún ìṣọ̀kan rẹ̀ àti láti gbé e ga fún ìyìn àti ògo rẹ̀. Kí Ọlọ́run ràn mí lọ́wọ́.
Ẹ pàtẹ́wọ́ fúnra yín o. Ẹ yege, ẹ gbìyànjú. Èmi ọmọ yín tún ni o, Tẹ̀kílúàbí Akọ́mọlédè. Mo lè pè mí ní gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ láti kọ́ àwọn ọmọ yín. Ǹjẹ́ nípa èdè Yorùbá ni, nípa àṣà Yorùbá ni, àti ohun tó bá rú yín lójú nínú èdè Yorùbá. Ẹ lè pè mí sí orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08097791043 5. Ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dìgbà kan ná. Ó dàbọ̀.
Ó dàbọ̀.